Kí ni ìdí tí wọ́n fi kó máàmù gàárì sọ́wọ́ gbajúmọ̀ olórin Islam tó tún jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tó tún ní ìmọ̀ nípa ẹ̀kọ́ ẹ̀sìn Islam, ìyẹn Alhaja Kafilat Kaola tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Kaola, tí adájọ́ tó ní kí wọ́n lọ́ọ́ fi pamọ́ sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n Òkè-Kúrà nílùú Ìlọrin? Láti ìgbà tí àwòrán arábìnrin náà ti fojú hàn lórí ẹ̀rọ ayélujára ní oríṣiríṣiì èrò àti oríṣiríṣiì ọ̀rọ̀ tí ń jáde lórí ìròyìn náà, bí ọ̀gọ̀ọ̀rọ̀ ṣe ń sọ wípé ìjà tó wà láàrin òun àti gbajúmọ̀ oníwàásí kan tó tún jẹ́ àáfàá, ìyẹn Alhaji Sheikh Akéwùkànwọ́, òun mà ló fà á tí ilé-ẹjọ́ fi ní kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n náà. Bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣiì ọ̀rọ̀ ló ti wà nílé-ẹjọ́ àti ẹ̀sùn lóníranran tí wọ́n fi kan arábìnrin náà, ṣùgbọ́n èrò àwọn kan ní wípé kì í ṣe nítorí ọ̀rọ̀ Alhaji Akéwùkànwọ́. Ó fẹ́ẹ́ dà bíi ẹni pé arábìnrin náà mà ti tasẹ̀ àgẹ̀rẹ̀ kò rúbọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ ọba ẹnu, òun ló sún dé ipò tó wà. Àwọn kan ń sọ wípé bóyá nítorí fọ́nrán kan tó ṣe àfihàn bó ṣe ń sọ̀rọ̀ yàkàyàkà ẹnìkan tó jẹ́ adájọ́ lẹ́yìn ìgbà tí ìgbẹ́jọ́ kan ti wáyé ló ṣeé ṣe kó ṣokùnfà ọ̀rọ̀ náà. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ohun tá a gbọ́ ni wípé ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́ tá a mọ̀ sí defamation ní ohun tó ń káwọ́ pọ̀nyìn lé lórí rojọ́ níwájú ilé-ẹjọ́ tí ilé-ẹjọ́ fi sọ wípé kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n. Ilé-ẹjọ́ ọ̀hún tó kalẹ̀ sí Ìgànmù nípínlẹ̀ Kwara lọ́jọ́ Ajé ni ó pa àṣẹ náà wípé kí wọ́n lọ́ọ́ fi gbajúmọ̀ olórin ẹ̀mí àti olùdásílẹ̀ ilé ẹ̀kọ́, ìyẹn Alhaja Kafilat Kaola, sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrà nílùú Ìlọrin. Níbi ìgbẹ́jọ́ ọ̀hún tó wáyé lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́ léyìí tí ẹnìkan tó jẹ́ àáfàá ẹgbẹ́ rẹ̀ tóun náà tún ní mímọ̀ dáadáa nípa ẹ̀kọ́ ẹ̀sìn Islam, ìyẹn Alhaji Taofeek Akeugbagold, fi kàn án. Ẹjọ́ ọ̀hún léyìí tó jẹ́ pé ó ti fa awuyewuye láti ọ̀dọ̀ àwọn aráàlú, ọ̀dọ̀ àwọn aṣíwájú ẹ̀sìn, gbogbo wọn ló ti dá sí i. Oníkálukú ni wọ́n ń pè fún àlàáfíà wípé káwọn méjèèjì gba àlàáfíà láàyè kí wọ́n jogun omi. Àmọ́ ohun tí Alhaji Taofeek Akéwùkànwọ́ dúró lé lórí ni wípé bó tilẹ̀ jẹ́ wípé ọ̀dọ̀ Ọlọ́run ní ìdáríjì wà àti wípé òun ti yọ̀ǹda ọ̀rọ̀ náà, ṣùgbọ́n òun fẹ́ kí arábìnrin náà kó lọ́ọ́ ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan lójú ọ̀pọ̀ ayélujára torí ibi tá a bá gbà gòkè náà là á gbà sọ.
Mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo foríjì wọn, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìjà ti tán, èmi ò jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé òun lè kó jáde, kó má bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́rì bá wà, evidence wà, ó lè má bẹ̀bẹ̀ o, pé evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí tọlọ́run, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi gan ò lè travel, bẹ̀tẹ̀ mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí. Nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan, kó yá kájọ máa lo ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àáké sín gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó o tètè withdraw rẹ̀, tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sérè tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n. But ó dáa kẹ́ni tó parọ́ agree pé ló ń pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjìn.
Ó ní bí arábìnrin yìí, ìyẹn Ìyá Kaola, ò bá ṣe èyí, á jẹ́ wípé ó ṣetán láti lọ́ọ́ fojú balẹ̀-ẹjọ́ àti wípé òun ò ní í yọwọ́ ọ̀rọ̀ tó wà nílé-ẹjọ́ náà kúrò. Lára ohun tí Akeugbagold sọ wípé àyàfi tí Ìyá Kaola bá ṣe ni wípé kó jáde wá sórí ojú ọ̀pọ̀ ayélujára láti wáá fi ẹnu ara rẹ̀ sọ wípé adé ògún mọ́ lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan èyí tó sọ.
Bá mi gbìyànjú báwọn nǹkan yìí bá ti wọlé, Sórí gbogbo ó lọ sórí newspaper, ó lọ ṣèwé ìròyìn, ó lọ ṣe kinní kan, mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà, bẹ̀tì bá mi tún orúkọ mi ṣe padà. Béèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́.
Ó ní bí bẹ́ẹ̀ kọ́, òun ṣetán láti ta á tán torí pé ọ̀pọ̀ ló ti hurú ìwà báyìí, ṣùgbọ́n bí èèyàn kò bá fi ẹnìkan jófin, ó ṣeé ṣe kírú ìwà bẹ́ẹ̀ máa tẹ̀síwájú. Lára ohun tí Akeugbagold tún sọ ni wípé oríṣiríṣiì ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí kò ní ẹ̀rí àti tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni Alhaja Ìyá Kaola ti fi kan òun, ṣùgbọ́n tí òun rọ arábìnrin náà láti pèsè àwọn ẹ̀rí nítorí òní kọ́ nítorí ọ̀la ni. Ó ní lára àwọn ẹ̀sùn tó fi kan òun náà ni wípé òun ṣe agbódegbà àti agbátẹrù fún àwọn tí wọ́n, àti wípé òun fi àáké sín gbẹ́rẹ́ láti orí títí lọ kan ilẹ̀. Ó ní àwọn ẹ̀rí yìí lòun ń béèrè fún wípé kó kó wọn jáde tàbí kó jáde wá sí gbangba láti wáá sọ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, pé Àràbù ni ọ̀rọ̀ náà jẹ́. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti dá sí i, àwọn àgbààgbà ẹ̀sìn ti dá sí i, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ò ṣeé fi sílẹ̀ láì ṣàtúnṣe lé lórí nítorí wípé ó ti ṣe àkóbá tó pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bí àpẹẹrẹ, lákòókò tí ọmọ òun kan tó ń fẹ́ rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè, níṣe ni wọn ò fún ní àṣẹ ìrìnnà láti lọ sórílẹ̀-èdè kankan. Wọn ní nítorí ohun tí Ìyá Kaola sọ nípa bàbá rẹ̀ wípé ó ń ṣe agbódegbà fún àwọn ikọ̀ agbésùnmọ̀mí. Bákan náà ni Akeugbagold fúnra rẹ̀ ní òun fojú winá irú ìrírí bẹ́ẹ̀ nígbà tí òun fẹ́ lọ sírìnàjò, wọn ò jẹ́ kóun lọ látàrí wípé wọ́n fi fọ́nrán náà wọn òun níbi tí Ìyá Kaola ti sọ wípé òun ṣe agbódegbà fún àwọn tí wọ́n jẹ́ ikọ̀ ọ̀dàlúrú. Ó ní nítorí àti tún orúkọ òun ṣe, orúkọ tóun ti ń tò bọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún láti tún un ṣe nítorí èní kọ́, nítorí àwọn ìran míì tó ń bọ̀. Àgbà àáfàá ọ̀hún sọ wípé orúkọ òun òun ṣiṣẹ́ fún gidigidi ni, òun ò dẹ̀ lè lajú sílẹ̀ kí ẹnìkan wàá fi ọjọ́ kan ba ohun tóun ti ń tò kó wàá bà á jẹ́, àyàfi tí Ìyá Kaola bá lè ṣe àtúnṣe lórí àwọn ọ̀rọ̀ tó sọ nìkan ni òun yóò yọwọ́ òun kúrò nínú ẹjọ́ tó wà nílé-ẹjọ́. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, kí ìjọba àti òfin kó dá sí ọ̀rọ̀ náà kí ó lè ṣe àtúnṣe fún orúkọ òun àti àtúnṣe fún ọjọ́ ọ̀la òun, kó má bàa di wípé àwọn ọmọ òun yóò ní ìṣòro lọ́jọ́ iwájú. Èyí lohun tí Alhaji Taofeek Akeugbagold sọ lórí ọ̀rọ̀ náà pé òun ò ṣetán láti yọwọ́ tí Ìyá Kaola kò bá ṣohun tó tọ́. Àmọ́ níbi ìgbẹ́jọ́ ọ̀hún tó wáyé ní ògbóǹjọ́ oṣù kẹfà ọdún 2025 ní ọgbà ẹ̀wọ̀n tó wà ní Ìgànmù, ìyẹn ní ìpínlẹ̀ Kwara, òun ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Ìyá Kaola ti rọ ilé-ẹjọ́ wípé kó dákun dábọ̀ kó fààyè gba gbígba onídùúró arábìnrin náà, tó sì ṣe àpẹẹrẹ wípé ó jẹ́ èèyàn kan láwùjọ tó láàmìlàaka, adarí ẹ̀sìn ni. Bákan náà kò níbi tó fẹ́ẹ́ sá lọ, yóò wà lórílẹ̀‐èdè yìí, yóò sì rí i pé òun wá sílé-ẹjọ́. Àmọ́ nígbà tó ń tako ẹ̀bẹ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Ìyá Kaola, agbẹjọ́rò fún Alhaji Taofeek Akeugbagold, Àjàsà Adémọlá, rọ ilé-ẹjọ́ wípé kó má ṣe fi ààyè gba gbígba onídùúró òǹkọrin ẹ̀mí náà àti wípé kó má tiẹ̀ fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ náà. Ó ní nítorí wípé Ìyá Kaola ti ní àkọsílẹ̀ nípa irúfẹ́ ìwà báyìí léyìí tó jẹ́ wípé wọ́n fi sílẹ̀ wípé kí wọ́n gba onídùúró rẹ̀, ṣùgbọ́n tó ṣi àǹfààní náà lò. Adémọlá ṣàlàyé fún adájọ́ ọ̀hún wípé nínú fọ́nrán kan tí ó wà lójú òpó ayélujára ló ṣàfihàn bí Ìyá Kaola ṣe ń yẹpẹrẹ adájọ́ àti àwọn amòfin èyí tó gbọ́ ẹjọ́ ọ̀hún tó wáyé ṣáájú, léyìí tí agbẹjọ́rò Àjàsà Adémọlá ọ̀hún fi fọ́nrán ohun tó ń sọ hàn láti fi kín ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn.
Ìgbà tá a wá débẹ̀ yẹn, ibi mò ń lọ nìyẹn. Lóòótọ́, embarrassment tí mi ìrírú ẹ̀ rí mọ̀kàn ní court. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá ń wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o ò mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí."
Nígbà tó sì ń ṣe àpèjúwe àwọn ìwà náà léyìí tó jẹ́ wípé ó sọ wípé àfojúdi fúnlé-ẹjọ́ àti títẹ òfin àti ìlànà ilé-ẹjọ́ mọ́lẹ̀. Ó ní torí ìdí èyí, Ìyá Kaola ò tọ́ lẹ́ni tí wọ́n yẹ kó gba onídùúró rẹ̀ tàbí kí adájọ́ buwọ́ lu gbígba onídùúró rẹ̀. Ẹni tó ń gbọ́ ẹjọ́ náà, ìyẹn adájọ́ tó ń gbọ́ ẹjọ́ ọ̀hún, lẹ́yìn tó ti gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn agbẹjọ́rò méjèèjì, wàá pàṣẹ wípé kí wọ́n mú Ìyá Kaola, kí wọ́n lọ́ọ́ fi pamọ́ sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà lókè Kúrà títí di ìgbà tí ìgbẹ́jọ́ mi máa wáyé lọ́jọ́ 17 oṣù keje ọdún 2025. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé irúfẹ́ ẹjọ́ báyìí tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ni ó sì wà níwájú ilé-ẹjọ́ ní ọdún 2023, nígbà tí ẹnìkan tó jẹ́ òǹṣètò lójú òpó ayélujára tí èèyàn mọ̀ dáadáa, tó tún jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti ẹnìkan tó mọ̀ dáadáa nípa ìṣẹ̀ṣe, Abdulazeez Adégbọlá, tí gbogbo èèyàn tún mọ̀ sí Tani-Ọlọ́run, ni wọ́n lọ́ọ́ fi pamọ́ sí àtìmọ́lé lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ léyìí tí Emir ti ìlú Ìlọrin àti àwọn jàǹkànjàǹkàn nínú ẹ̀sìn Islam ní ìlú náà fi kàn án. Ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2023 ní Adégbọlá Abdulazeez, tó jẹ́ oníṣẹ̀ṣe àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí gbogbo èèyàn mọ̀ sí Táńtọ́lọ́hún, ni ó wá sí gbangba òde láti wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn mùsùlùmí, àwọn tí wọ́n jẹ́ àáfàá àti àwọn ọmọ bíbí ìlú Ìlọrin lórí ìgbésẹ̀ ọ̀hún tó gbé. Inú lẹ́tà ọ̀hún, ìyẹn lẹ́tà ìjírẹ̀bẹ̀, lẹ́tà àforíjì èyí tó kọ, ni ó jẹ́ wípé ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹ̀, Muftau Olúfẹlá Olóbì, bá a kọ láti bẹ̀bẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn èyí tí ó sọ̀rọ̀ sí. Irúfẹ́ ìfẹ̀sùnkàn yìí, ìyẹn ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ọ̀hún gan ló wà níwájú Ìyá Kaola, ṣùgbọ́n oníkálukú àwọn èèyàn lóríṣiríṣi, àwọn adarí ẹ̀sìn, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn aráàlú nílẹ̀ yìí àti lókè òkun ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí ó wà níwájú ilé-ẹjọ́. Ìyàlẹ́nu ló jẹ́ fún oníkálukú láti rí fọ́nrán arábìnrin náà tòun ti máàmù gàárì lọ́wọ́ tí wọ́n lọ́ọ́ fi pamọ́ sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ní ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n táwọn kan ń sọ wípé ohun tó jẹ ló yó, sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí gbogbo ẹni tó mọ̀rọ̀ gbọ́, àti wípé bí a bá ń jà moko á máa lápẹẹrẹ, ká máa wá láti wá sọ ohun tójú wa ò tó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé ohun tó jẹ ló yó. Àwọn kan tilẹ̀ ń rò wípé irú ìwà tó hù sí Alhaji Akeugbagold jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, nítorí àwọn méjèèjì òjò ti ń pagún wọn bọ̀ ọjọ́ ti pẹ́, wọn kì í sì ṣe ọ̀jẹ̀ wẹ́wẹ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ làákàyè àti ẹ̀kọ́ ẹ̀sìn Islam, kò yẹ kó jẹ́ irú wọn ni wọ́n máa bá nídìí àwọn ìwà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ṣá, ẹ̀bẹ̀ lóríṣiríṣi ṣì ń lọ. Ǹjẹ́ ṣé àwọn ẹ̀bẹ̀ yìí àti àrọwà yìí wá lè dá àṣẹ tí ilé-ẹjọ́ ti pa wípé kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n náà títí di ọjọ́ 17 oṣù keje ọdún yìí, níbi tí ìgbẹ́jọ́ yóò tún ti wáyé ní ilé-ẹjọ́ ọ̀hún, ṣó lè dá a lọ́wọ́ kọ́? Bó tilẹ̀ jẹ́ wípé àwọn fọ́nrán kan tó ti wáyé ṣáájú ṣe àfihàn ibi tí Alhaja Ìyá Kaola ti sọ àwọn mọ́ṣáláṣí kòbákùngbé ọ̀rọ̀ jáde lórí Alhaji Akeugbagold, ṣùgbọ́n ohun tá a tún gbọ́ ni wípé irú ẹ̀sùn báyìí wáyé tí wọ́n fi kàn án rí, ṣùgbọ́n tí ẹnìkan tóun náà tún jẹ́ àgbà àáfàá, ìyẹn Lágbàjì tí gbogbo èèyàn mọ̀ sí Àáfàá Lágbàjì, jáde wá láti wá gbà á sílẹ̀ nílé-ẹjọ́.
Nítorí ìdí èyí ni adájọ́ fi sọ wípé lẹ́yìn tó gba ìtúsílẹ̀ tán, níṣe ló ń sọ àwọn òkò ọ̀rọ̀, àwọn kòbákùngbé ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ikún gbọ́ tétí ẹ̀ fi di sí adájọ́ àti àwọn agbẹjọ́rò tó kù, léyìí tí wọ́n ní wípé pàṣán tá a fi nàyálé lọ̀rọ̀ náà ó ń bẹ lókè àjà fún ìyàwó, àti wípé ìwà ata kò lè fata sílẹ̀, bí a gún ata lódó, bí a lọ ata lọ́lọ́, ìwà ata ò lè fata sílẹ̀. Ṣùgbọ́n arábìnrin Ìyá Kaola yìí jẹ́ ẹnìkan tó jẹ́ olùfẹ́ àti onímọ̀ tó jinlẹ̀ nípa ẹ̀kọ́ Islam, tó kó àwọn èèyàn mọ́ra, tó sì ní ìmọ̀ tó kún nípa à ń kọrin ẹ̀sìn Islam tí kálukú tó ń fẹ́ràn rẹ̀. Àwọn kan ti ń sọ wípé kò yẹ kí wọ́n fi ààyè gba irú ìjà báyìí dóhun tó wá di yánpọnyánrin o, wọ́n nítorí ọmọ ìyá kan náà ni wọ́n nínú ẹ̀sìn Islam, àti wípé kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ipa wo ni yóò ní lórí àwọn tó ń bọ̀ lẹ́yìn tó ń wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ipa wo ló fẹ́ ní lórí ẹ̀sìn yìí láwùjọ, àti àwọn nǹkan èyí tó rọ̀ mọ́ ìlànà ẹ̀kọ́ àti ìmọ̀ nípa ẹ̀sìn Islam. Ẹ ní àǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ṣọwọ́ lórí àwọn ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé.
Àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.